Wọ́n tún ti pa Jamiu o. Ẹ̀yin èèyàn wa, ẹ wá lọ wo fọ́nrán yìí tí Alhaji Oríyomi Hamzat tó tún gbé jáde lẹ́yìn tí ọ̀gá Jamiu ránṣẹ́ pé Jamiu, ó ní kó wá bá òun nílé. Ṣàdédé ni wọ́n bá Jamiu tì nílé ọ̀gá ẹ̀. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run bá máa ṣe bó ṣe ń ṣe, wọ́n bá ẹrù Jamiu, ìyẹn báàgì rẹ̀, clipper Jamiu àtàwọn nǹkan míì tó jẹ́ ti Jamiu, wọ́n bá nulẹ̀ ọ̀gá ẹ̀. Ǹjẹ́ Jamiu tó ránṣẹ́ pé kó wá bá ẹ ń kọ́, kò bá lè sọ̀rọ̀ pé ibi báyìí ló wà? Ọ̀rọ̀ bá di ọ̀dọ̀ ó dọ̀dọ̀ wọn ọlọ́pàá. Kódà ọ̀rọ̀ tá à ń sọ yìí, ó ti di ilé ẹjọ́. Ṣùgbọ́n àwọn ẹbí Jamiu àti ìyàwó ẹ̀, wọ́n fura sí wípé ó dàbí ẹni pé àwọn ọlọ́pàá fẹ́ gbàbọ̀dè ni wọ́n bá sátọ̀ Alhaji Oríyọmí Hamzat lọ. Mo fẹ́ kẹ́ wá lọ gbọ́ ohun tó ṣẹlẹ̀. Eléyìí ó bà nínú jẹ́. Jamiu tá a sì ń wí ìkéde, ọmọ ẹ̀ àkọ́bí, ọmọ ọdún 3 péré ni. Ọmọ ẹlẹ́ẹ̀kejì ẹ̀ tó ṣẹ̀ bí, ọmọ oṣù 3 péré tún lòun náà. Àwọn tó máa ń dáyàn lóró yìí, ṣé wọn kì í fi ṣírò ara wọn wò ni? Ṣé wọn kì í fi gúnra wọn wò kán tó fi ṣe ọmọ ẹlòmíì ni? Ẹ tẹ́ ẹ kàn máa pa àwọn ọmọ ológo, tẹ́ máa pa breadwinner inú ilé onílé torí pé ẹ fẹ́ já ti ẹ fẹ́ bo tiyín lẹ́yìn. Ẹ ǹjọ́ wo la fẹ́ dẹ́kun irú ìwà báyìí, ká máa para wa nítorí owó, owó òjijì, owó tá ò ní gbé wọnú sàárè? Ẹ bá jẹ́ kí n dá yín lágara, ẹ jẹ́ ká wá lọ gbọ́ kí ló ṣẹlẹ̀ nínú fọ́nrán yìí. Ó lágbára gidi ni.
Ẹ̀yin èèyàn wa jákèjádò àgbáyé, update lórí ọ̀rọ̀ àná, ọ̀rọ̀ ọmọkùnrin tí wọ́n pa, ọ̀rọ̀ ọmọkùnrin tí ó fi mọ́tò, ọ̀rọ̀ bàbá tó fi mọ́tò pa èèyàn méjì, ṣùgbọ́n tí ó tún ń sùn nínú ilé rẹ̀ báyìí látàrí pé charge tó yẹ kí wọ́n fi gbé kọ́ ni wọ́n fi gbé. Ó ní mo kọ́kọ́ fẹ́ mú wá sí etí gbọ̀nyìn láàárọ̀ yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó di pé ìmíì tún wọ̀ o, ìmíì wọ̀ o. Charge àná yẹn, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà ní tí èmi àti PPRO ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀yọ́, ẹ́ Mr. Osifeso Adéwálé.
Adéwálé.
Ẹ pípa tí mò ń sọ̀rọ̀ náà, mọ́ ọlọ́mọlúàbí ni. Mo rò pé commissioner of police tó dé ìpínlẹ̀ Ọ̀yọ́ ń sìn, èèyàn dáadáa ni wọ́n. Bàbá tó lọ́njọ́ òní náà, èèyàn dáadáa làwọn náà o. Èyí tó dé iná, èèyàn dáadáa ni wọ́n. Wọ́n jọ mí lójú gan nítorí pé bí ètò yẹn ti jáde ni wọ́n ti ṣèpàdé tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní máa gbé ìgbésẹ̀ tó yẹ kán gbé. Kódà níbi tí Òsínfẹ̀sọ ṣe dé, ó ní tó bá ti di àárọ̀ Monday, kí n kó gbogbo àwọn tí ọ̀rọ̀ kàn tí wọ́n pa èèyàn wọn láti wá pàdé ọ̀gá ọlọ́pàá ní Ìyágànkú. Ó sì ń fọwọ́ gbáyà fún mi pé ẹni tó pa àwọn ọmọ yẹn yóò lọ sílé ẹjọ́. Níbi tá a ti jọ ń sọ̀rọ̀, ẹni tó pa àwọn ọmọ yẹn, òun náà ó ti pààyàn. Ẹ̀sùn tó yẹ kí wọ́n fi gbé, wọ́n sì fi gbé. Kí n má bínú, kí n fọkàn balẹ̀, kí n dẹ̀rọ gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà pé àní àní ò sí o, iléeṣẹ́ ọlọ́pàá ò sí fún nǹkan kan, ìdájọ́ òdodo òun làwọn ò ṣe. Fún di èyí, ẹ̀yin èèyàn wa tí ẹ bá wa gbọ́ ten spread ẹ̀, update lẹ́gbọ́ yẹn. Òsínfẹ̀sọ tí í ṣe PPR ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́, kọmíṣánná iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn lọ́gàálọ́gàá ọlọ́pàá, wọ́n ti gbégbésẹ̀ lórí ọ̀rọ̀ mọ́gàjí tí wọ́n lọ́ fọkọ̀ pààyàn, tó sì sọ pé bígun bá jẹbọ àjẹgbé ni, bálá àkàlàmọ́gbó bá jẹbọ kò sẹ́ni tí ó bi léèrè. Ìyẹn náà ló tún wá sopọ̀ mọ́ èyí tí mo fẹ́ ṣe yìí. Kọmíṣánná ọlọ́pàá nípínlẹ̀ Èkó àtẹ̀yìn ọlọ́pàá nípínlẹ̀ Èkó, tọ́rọ̀ ibà wà ní ọwọ́ yín, mi mọ cháàjì yẹn tí wọ́n fi gbé ọkùnrin yìí, mi mọ cháàjì yẹn. Wọ́n tún ti mú another charge wá. Wọ́n tún ti mú another charge wá tí ẹjọ́ yẹn náà sì ti wà nílé ẹjọ́. Àwọn nǹkan tá à ń ṣe yìí, a question ẹ̀ka ètò ìdájọ́ o, bẹ́ẹ̀ sì ni a ṣe nǹkan kan láti jeopardize ìdájọ́ òdodo.
But à ń wo bí wọ́n ṣe ń yan ẹ̀ka ètò ìdájọ́ jẹ, nítorí pé adájọ́ ò ní dá ẹjọ́ kankan tí ó tayọ tí wọ́n bá gbé wá wájú rẹ̀. Bí adájọ́ ṣe lè wà kó wà emotional tó, kódà kádájọ́ rí i pé wọ́n pààyàn lójú òun báyìí, ìwé tí wọ́n bá gbé déwájú adájọ́, tí wọ́n bá kàn sọ pé ẹni tí wọ́n ló pààyàn yẹn o, èèyàn yẹn kàn ṣubú ni, ẹni tí wọ́n ló pààyàn yẹn ó fẹ́ gbé dìde ni, kó sojú adájọ́ ni wọ́n fi pa. Adájọ́ ò lágbára kankan lábẹ́ òfin láti ṣèdájọ́ tayọ charge tí wọ́n bá gbé síwájú ẹ̀. Ló fi jẹ́ pé nígbà míì tí adájọ́ bá fẹ́ dá ẹjọ́ tí charge yẹn tí ò lọ pẹ̀lú ẹjọ́ tó wà nílẹ̀, tó sì yí adájọ́, adájọ́ á mọ̀ pé kí wọ́n tún charge yẹn wò dáadáa, tàbí kí ẹni tó jẹ́ agbẹjọ́rò ẹni tí wọ́n fìyà jẹ kó takú, kó dẹ̀ lọ gbé ẹjọ́ mi dìde, tàbí kí iléeṣẹ́ ọlọ́pàá, àwọn tó jọ̀gá wọn, kí wọ́n ṣẹ̀ṣẹ̀ fojú tó yẹ kí wọ́n fi wò wò ó, kí wọ́n wá substitute charge. Additional charge máa ń wà, wọ́n máa ń substitute charge torí wọ́n ṣe bẹ́ẹ̀ fáwa náà rí. Ẹ wá jẹ́ á gbọ́ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí lẹ́nu ìyàwó ẹni tí wọ́n pa, kán sọ fún wa nípa ẹ̀. Èyí tá à ń ṣe yìí, lẹ́ẹ̀kan sí i, kò ní ṣe pẹ̀lú pé à ń question ilé ẹjọ́ o. Oníròyìn ni wá, amòfin tó gbé wa, amòfin tó dè wá. A dẹ̀ mọ̀ wípé ọ̀rọ̀ tó bá ti wà nílé ẹjọ́, oníròyìn ò gbọ́dọ̀ máa sọ. Ṣùgbọ́n ọ̀rọ̀ tó bá wà nílé ẹjọ́ tá a rí pé wọ́n ń tan ilé ẹjọ́ jẹ, oníròyìn lè fún wa ní report pé ẹjọ́ yẹn o, ibi tí wọ́n bá dé nìyí o, ní tó kù ní o, ṣùgbọ́n o, kí wọ́n tó lọ ilé ẹjọ́ o, kí àwọn iléeṣẹ́ ọlọ́pàá bá wa bójú wo bí o, nítorí pé tí wọ́n gbé lọ ilé ẹjọ́ ó yàtọ̀ sí tó wà ńlẹ̀. Ó sì máa ń ṣẹlẹ̀ o ní àwọn orílẹ̀-èdè kan, tí wọ́n bá gba èèyàn síṣẹ́ ọlọ́pàá, àwọn family wọn ò ṣe party, inú wọn ó dùn, wọn ò ṣe get together, torí pé iṣẹ́ téèyàn fi iṣẹ́ ìyanràn, iṣẹ́ ìyangàn, iṣẹ́ ọmọlúàbí ni iṣẹ́ ọlọ́pàá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn orílẹ̀-èdè yẹn ló wá jẹ́ pé training tí àwọn ọlọ́pàá Nàìjíríà ní, they are more professional ju àwọn orílẹ̀-èdè yẹn lọ. Pọ̀ nítorí àwọn ẹni ibi tí ń bẹnu sí ọlọ́pàá tó fẹ́ bà sí ọlọ́pàá jẹ́. Èmi Oríyọmí Òkìkí Ọmọ Amusa, I'm a broadcaster. Gbogbo iṣẹ́ ló ní kàńdá tí wọ́n máa bà nǹkan jẹ́, ṣùgbọ́n tí mo bá rí ẹni tó fẹ́ bà iṣẹ́ ètè mi ṣe jẹ́ tí mo fi yanràn, tí mo bá rẹ tó fẹ́ bàjẹ́, tí mo wá rí tọ́lọ́pàá mú àbí òfin mú, òfin fìyà jẹ kó fẹ́ bà iṣẹ́ yẹn jẹ́, kàkà kí n sọ òfin tó mú di ọ̀tá mi, kí n sọ àwọn tó ń bú ẹni yẹn di ọ̀tá mi, ńṣe ni màá sọ àwọn yẹn di ọ̀rẹ́ mi, torí pé ẹni yẹn ń fọ iṣẹ́ mi mọ́ ni. Kò mí pé gbogbo ọlọ́pàá là ń bá wí, kò mí pé gbogbo ọlọ́pàá là ń bú, ṣùgbọ́n àwọn èèyàn ò mọ̀ wípé kò lè sí ìdájọ́ òdodo. Àìmọye ìdájọ́ òdodo tí ò sí. Iléeṣẹ́ ọlọ́pàá ní ti ń bẹ̀rẹ̀, kì í sì ṣe iléeṣẹ́ ọlọ́pàá, àwọn kàńdá tó wà nínú rẹ̀ sí ọlọ́pàá, àwọn ẹni ibi tí wọ́n gbowó, tí wọ́n mọ̀ kọ lesser charges fún charges tó yẹ kó le, àwọn ni tí wọ́n mọ̀ kọ kíní kan suspect, kíní kan suspect, tí wọ́n mọ̀ kọ, wọ́n mọ̀ fi traffic gbé manslaughter. Àwọn ni wọ́n ń daṣẹ́ ọlọ́pàá rú, ni wọ́n lọ gbé charges tíntínní lọ síwájú adájọ́ tí wọ́n ní kí magistrate máa dájọ́ criminal. Àwọn náà daṣẹ́ ọlọ́pàá rú. So inú àwọn ọlọ́pàá gidi wá ń dùn sórí Yomi Hamzat. Àwọn ọ̀gá ọlọ́pàá látòrí IG, àwọn AIG, àwọn DIG, àwọn IG, DIG, AIG, àwọn CPs, commissioners, àwọn area commanders, àwọn DCP, ACP, àwọn area commanders, àwọn DPOs tí wọ́n jọmọlúàbí, wọ́n wá dọ̀rẹ́ Oríyọmí Hamzat. I can count thousands of police that happen to be my best friend now because they have realized what I am doing. They have understood more than what even the civilian can understand about my job. They have seen that I am trying to bring sanctity into the police force. They have realized that I am not against police.
But I am against injustice. They have seen that I am contributing to the society. I am for justice. I'm against injustice. So for that reason, tẹ́ bá rí ọlọ́pàá tó ń bínú lórí nítorí Yomi ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, a jẹ́ pé ara àwọn ọlọ́pàá tí wọ́n ń jẹ nídìí mọ̀dàrú, tí wọ́n ń kọ charges burúkú tẹ̀mí èèyàn jọ lójú ìní àwọn ọlọ́pàá tó ń ṣe bẹ́ẹ̀. Ẹ̀yin ọlọ́pàá tẹ́ ń ṣe dáadáa, àṣẹ ládùúgbà fún yín pé gúnlẹ̀ ayọ̀. Ẹ̀yin ọlọ́pàá tẹ́ ń ṣèdàkejì, tẹ́ bímọ tí wọ́n ń pọmọ ọlọ́mọ, tẹ́ ń gbójú tí ọkàn yín, tẹ́ ń sáré bẹ́ni tó pààyàn yóò ṣe bọ́ńbẹ̀, tẹ́ ń sáré kí àwọn tí wọ́n pààyàn wọn téèyàn wọn ti kú, tẹ́ ẹ̀ sáré justice, tẹ́ ẹ̀ tún sáré injustice, ẹ̀yin nu Ọlọ́run. Ẹ̀yin lẹ́ ń bínú o, Ọlọ́run ò bínú o. Ẹ̀yin lẹ́ ń bínú o, àwọn ọ̀rẹ́ òdodo ò bínú o. Ṣé wá rí bínú ti yín? Ìlérí aláǹgbálẹ̀gbá ògiri ni, kò ju kó dọ̀bálẹ̀ lọ, ẹ padà dọ̀bálẹ̀ fódodo ni. Èyí tá a tún fẹ́ sọ yìí, ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ lẹ́nu wọn, ká gbọ́ tó ṣẹlẹ̀, ká jẹ́ ká mọ bẹ́ẹ̀ni tó kú ṣe rí nù ra wọn, ká jẹ́ ká mọ bí wọ́n ṣe mọ̀ pé ẹni tó pa á nìyẹn, ká wá wo charges tí wọ́n fi gbé e. Ẹ káàbọ̀.
Ẹ káàárọ̀, èèyàn ọmọ Nàìjíríà, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Látọ̀ ní 16 ní Fágbénga Ṣólúwẹ̀ tí ń pọkọ mi ìgbé kó wá woṣẹ́. Ó wá lóun ò lè jáde lọ́jọ́ Sunday yẹn pé òun fẹ́ rest. Ó dẹ̀ lọ́jọ́ Monday, ó lọ ladies market fi gbé mi dé bus stop ṣọ́ọ̀bù mi. Ó wá ní òun fẹ́ dọ̀dọ̀ customer tó ń pè ó. Mo dẹ̀ pé títí ní nǹkan bíi 12 o'clock, nọ́mbà yẹn lè mú àbí ó ti padà sí ibi iṣẹ́, torí tó bá yí dé ṣọ́ọ̀bù ẹ̀, ó máa ń busy. Welder lọkọ̀ mi ní Muwo, Ìṣọ̀lá Jamiu. Àtọ̀ní 16 yẹn láti kò sí ìdààmú yìí. Mo ti pè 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 gbà tó dọ̀ ní 16 yẹn, èmi àti bọ́dà àwọn lọ sí General Hospital, àtẹ̀wò pàṣídẹ̀ẹ̀tì ni. A lọ General Hospital, àrí bẹ́ẹ̀. Àwọn ọmọ ẹ̀ Ọláòkè hospital mẹ́rin ṣàlàyé lálẹ́ ọjọ́ yẹn, àbá ń bẹ̀. Ìgbà tó yà láti lọ wọ mọ́ṣúárì pé àbó ti kú nìkan lọ wọ mọ́ṣúárì, èmi ò lè wọlé torí baby ọwọ́ mi. Àwọn bọ̀dá ẹ̀gbọ́n wọn náà tẹ̀lé wọn ní kémi dúró síta. Nígbà tá a ṣe wàhálà yẹn náà ṣá ní ẹnu yìí láti lo tracker. Tracker yẹn ló wá detect ibi tí wọ́n pọkọ mi sí, ẹni tó ń bá ṣiṣẹ́ for good 5 years, Ifágbénga Ṣolúwẹ̀, òun ló pọkọ mi. Ibẹ̀ láti bá bike Jamiu, bàtà tó wọ̀ jáde àti fóònù Jamiu, clipper ọmọ mi tó gbé dání tó fi wọ́n ṣẹ́ inú ilé yẹn láti bá òun àti kí ilé ẹ̀ṣẹ̀ kó lọ kó tí ìlú sanwó oṣù 2 inú ilé yẹn. Níbo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀? Ògo tọ́lá òun fún mi náà nìyẹn. Kò sóni lọ́wọ́. Ìyá mi ti kú, ìyá tiẹ̀ náà ti kú. Ọmọ méjì mo ní lọ́wọ́, 3 months. Mi ọmọ Ìbàdàn ní ọmọ ilé ẹjọ́. Ṣàánú mi, ẹ̀yọ́ ọmọ Nàìjíríà. Àwọn ọlọ́pàá ti fọwọ́ lágbà wá lójú. Wọ́n rí gbogbo evidence tó wọ́n tún sọ pé suspect ní fa àbòkí tó secure ilé yẹn. Nígbà tí tracker detect ilé yẹn, mo lọ bá ń bẹ̀, mo di òkú ẹ̀ mú. Mo ní, "Where Jamiu?" Ó ní Jamiu kọ́ ọ̀bọ Ifá don kill am, e come carry am go. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ṣàánú mi, mo ti fẹ́ bẹ̀rẹ̀ mi ní olùrànlọ́wọ́, ìyà ń jẹ mí. Ẹ má jọ fọwọ́ lágbà mi lójú. Látọ̀ ní 16 mo ti ń dààmú kí pẹ̀lú àwọn ọmọ yìí lọ́wọ́. Láti 16 June lọ ti pa àwọn pàǹtí ò fọwọ́ pé Ifá. Ìgbà tá a débẹ̀, wọ́n tún lọ ń jẹun fún Ifá ni, wọ́n change aṣọ fún Ifá. Àwọn mẹ́ta ni wọ́n mú. Àwọn pàǹtí ti fi Ifá bàbá àbókí kalẹ̀. Wọ́n ní tọwọ́ ìyá àgbẹ̀jẹ̀ wọn tọwọ́ permission wọn sọ fún wa, òyìn fọ́ọ̀mù wa. Ọmọ wa tún lọ bá wọn pé ti gba bribe lórí ọ̀rọ̀ yìí. Wọ́n ní pé ṣé aborí èèyàn lọ́wọ́ ẹni. Àwọn èèyàn dẹ̀ ń dìde pé pẹ̀lú àdúrà evidence tẹ̀tí rí, ṣé kò jẹ́ kẹ́ mọ̀ pé Ifá yìí ló pa Jamiu? Níbo mo ti fẹ́ bẹ̀rẹ̀? Ṣàánú mi. Ẹjọ́ mo fi ní kan boko ọmọ ọkọ mi sọ nítorí ọjọ́ iwájú àwọn ọmọ mi. Mo gbà pé Ifá ti pọkọ mi. Mo fẹ́ rògbò ọkọ mi sójú báyìí. Yóò tún máa fọwọ́ lágbá mi lójú mi tí ní rògbò ọkọ mi ni. Ó ti ń bá ṣiṣẹ́ for good 5 years. Ó tún bá ṣe lẹ̀kùn ká tó ṣe léyà yìí o. Òun ló pè é Ifágbénga.
Ó ti fún àwọn ọlọ́pàá lówó ni ní Pàǹtí. Kò sí anybody, mi ò ní ìyá, mi ò ní bàbá. Òun lẹ́bi, òun ní ẹ́pà kan tí mo ní wọ́n ti gbà lọ́wọ́ mi, mo ti fẹ́ bẹ̀rẹ̀. Ẹ ṣàánú mi, Oríyọmí máa gbọ́ ọmọ yìí fún yín, mi ò lónìwọ̀n lọ́wọ́. Kò sẹ́bi tó fẹ́ ràn mí lọ́wọ́ mọ́. Ìmọ̀ mímí tó yẹ kó tún bá mi gbé orí ẹ̀ pọ̀. Mi ò ní ìyá àti tó tún tọ́ mi dàgbà lọ, kò sí kankan lọ́wọ́ wọn. Kò sí anybody. Ẹ ṣàánú mi, mo ti fẹ́ bẹ̀rẹ̀, mi ní kankan. Ẹ dìde ìrànlọ́wọ́ fún mi, ẹ má yẹ kó fi ìyà yìí jẹ mí gbé. Ọmọ méjì á tún máa bá wa máa sọ fún mi pé ìgbé àdàbí àdà. Mo ní àdàbí àdà pẹ̀lú àdúrà evidence tàti rí àbókí ìyàtọ̀ ní kó bá ṣe fún ètò òun máa sọ̀rọ̀ bọ̀ wọ́n pa tí wọ́n ṣe bí tó iṣẹ́ tó yẹ kó ṣe. Tó bá ti wá mú àbòkí dé, àbòkí máa ní òun ti gbàgbé kan tóun sọ lẹ́yìn ìgbà tó bá ti sọ pé nàífà kí Jamiu ìkárí àgò wọn ò tọ́jú Ifá débi tó fẹ́ jẹ́wọ́. Ọjọ́ tá a dé kóòtù, àwọn kóòtù sọ pé ibi tó yẹ kó ti jẹ́wọ́ nìyẹn, kò jẹ́wọ́. Ẹ ṣàánú mi, wọn lọ́tẹ̀ bá máa ṣe fún wa. Ibi tá ti máa mọ̀ pé àwọn ọlọ́pàá náà gbà bọ̀ lọ́jọ́ tó ní ká tún wá kóòtù. Kóòtù kí ló ní ká wá o, nítorí ààbò díàbà wọ́n tún wá dọ́nà bí ó ti fún wọn lówó, wọ́n tún wá ní pé.
Ẹ jẹ́ place àárín yẹn, má bínú sá. Ó tún gbà tí adé pàǹtí dán yẹn, wọ́n ní ká pàdé ní Yaba. Yaba yẹn very close to Pàǹtí.
Wọ́n fowó
So àwọn náà ní ká máa lọ síbẹ̀ yẹn, pa wọn bọ̀ lẹ́yìn wa. Bàtà dé Yaba, so àwa débẹ̀, à ń pe àwọn IPO wa pé níbo náà wà Mr Johnson, níbo lẹ wà, níbo lẹ wà? Wọ́n ní ẹjọ́ yẹn pé wọ́n tún ti divergence lọ sí magistrate tó wà lóyìnbó, ibi òyìnbó ibẹ̀. Later later, inú bí lọ́ọ̀yà wa pé kí ló ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n tá a débẹ̀ yẹn, ìjọ yẹn gan, in fact, ní tó ṣẹlẹ̀ jẹ́ pé ẹran náà pa ni. Mo ń sọ fún ẹni yẹn pé mo ń sọ fún IPO pé wáyé tó máa pẹ́rù ẹni ní suspect, ẹni tí wọn náà mọ̀ pé ẹni tó pààyàn, àrí gbogbo evidence àwọn kan báyẹn sọ pé suspect lẹ́ni yìí. Wọ́n tún wá release bàbá yẹn láì gba permission lọ́wọ́ wa, bàbá àbókí yẹn. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà jọ wà ní gbogbo in charge kíni yìí. Ìgbà tá a máa débẹ̀ yẹn, wọ́n á pè mí, wọ́n á sẹ́ni tí wọ́n láwọn ti release bàbá yẹn. Wọ́n ní bàbá yẹn ò mọ ọwọ́ kọ̀ mẹ́sẹ̀. Bàbá tó yẹ pé nù that same compound ibẹ̀ náà jọ wà. Sọ̀rọ̀ mi yé sà, à ń fẹ́ ìdájọ́ òdodo. Ìdí nìyẹn, inú wa dùn púpọ̀ láti nílé yìí o. Aláàjì Oríyọmí o, orí screen lèmi ti ń rí yín. Ọlọ́run kò ní bayọ̀ yín jẹ́ o. Ẹni púpọ̀ tayọ̀ o, ẹni púpọ̀ tayọ̀ o.
Madam, ẹ dìde, ẹ dìde.
Ẹ má jẹ́ yá yín jẹ́ mi bí aláìjí o.
Madam, ẹ dìde.
Ẹ̀yin lẹ́yìn ṣe táwọn aṣíwájú, ẹ má yẹ kí dọ̀dọ̀ mi ṣòwò ṣe.
Madam, ẹ dìde sẹ́, ẹ dìde.
Mi ò lọ́dún wọn lọ́wọ́, èyí ni mo ní. Ẹjọ́ aláìjí, ẹ
Àní ẹ má kúnlẹ̀ mọ́, ẹ má wọlé, ẹ má kúnlẹ̀.
Ìdájọ́ òdodo àti ikú ibi tí jábì bá wà kọ́ bá mi gbé. Nítorí ọjọ́ iwájú àwọn ọmọ mi.
Bàdágìrì rẹ̀ ti wá bàbá.
Bàdágìrì ni mo wó ni ẹnì pé ẹni tó popular lọ́kọ́
Baálẹ̀ mú gan, even chairman local government àdúgbò wa, ó yìnbọn bọ̀rọ̀ yìí. Òun ló ṣe gate, main gate ilé chairman àdúgbò wa. Òun gangan ló ṣe, òun ló ṣe. He's a well known somebody. Tó ọmọ kékeré ni, but he's gifted. Ó wà gifted, àwọn èèyàn mọ̀ dáadáa.
Ẹ ṣàánú mi o. Wọ́n ti fi ya jẹ wá o.
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró. A ní wà carried away by emotion. A máa spell it out, a máa ka charges yìí. Àwọn tí wọ́n ń gbọ́ wa, wọ́n dẹ̀ máa wò bóyá charges yìí ó lọ dáadáa. Nǹkan tí mo kọ́kọ́ fẹ́ clear ni pé kí wọ́n rí èèyàn kó gbébọn lọ́wọ́ báyìí, kó yìnbọn pààyàn, tí wọ́n bá mú un, that person remains suspect until he is declared by the court wípé criminal ni. So for them to have written suspect, àwọn ọlọ́pàá ò wọn àti wrong bẹ́ẹ̀ yẹn. But ibo ni Ifá wà báyìí?
Ó wà ní prison, Ìkòyí prison.
Ìkòyí
prison náà gbé
Lọ magistrate court.
Wọ́n ló lọ sí Ìkòyí prison. That was what they told us and we left. So ever since then, I have money
Ìgbà wo ni next ìdájọ́?
22.
August 22.
Wọn ò tí tẹ wọn tí sọ kankan
August 22, this month, this coming 22 August.
Ok, wọn àdẹ gba bail.
Wọn ò tí gba bail ẹ o.
Adájọ́ ẹni kan gba bail ẹ̀ bọ̀ judge yẹn ò sẹ́ni.
Lọ́yà ní
No, lọ́ọ̀yà nìkan gba bail, lọ́ọ̀yà rẹ̀, but judge yẹn ò gbà.
Kò gbà.
Gbà pẹ̀lú ọdún kan tó rí.
Thank you so much. Ilé ẹjọ́ wo ni?
Pàǹtí Òyìnbó ẹlẹ́fọ̀ọ́.
Ọgbà Ẹlẹ́fọ̀ọ́, Botanical Garden, Èbúté Mẹ́ta.
Ok, magistrate court ni?
Bẹ́ẹ̀ni sà.
Eh? Okay, the Magistrate Court of Lagos State in the Lagos Magisterial District, hold at Yaba Àbí?
No, it's not. It's not. Oyingbo ni.
Oye màró Òyìnbó ń bí.
Èbúté Mẹ́ta.
Yaba Lagos mọ̀lẹ́lẹ̀ yìí.
Nǹkan wà ń bẹ̀, nǹkan wà ń bẹ̀.
Oath at Yaba, Lagos. Charge number 20, charge number 2 2025 ló wà ń bí o. Ó yẹ kó ní nọ́mbà tiẹ̀ kó tó kan 2025. I no get. Year ní 2025 now. Okay. Commissioner of Police versus Yahya Hasan Ifagbemiga Sofoluwe. Yahya Hasan, 26 years. Fagbemiga Sofoluwe, 45 years. Count one. That you, Yahya Hasan, male, Ifagbemiga Sofoluwe, male, and others still at large on the 16th day of June 2025 at Topo Idale, Badagry, Lagos, in the Lagos State Magisterial District, did conspire among yourself to commit felony, to wit kidnapping of Jamiu Isola, male, and stealing, and thereby committed an offense punishable under Section 411 of the Criminal Law of Lagos State of Nigeria, 2015. Count two, that you, Yahya Hasan, male, Ifagbemiga Sofoluwe, male, on the 16th day June 2025 at Topo Idale Badagry, Lagos, in the Lagos State Magisterial District, did knowingly, not unknowingly, knowingly, unlawfully invited on Jamiu Isola, male, age 30 years old, to fix your gate at the above address, in which the victim could not be found dead or alive, except his unregistered Ajay motorcycle, one Android phone, and a cross handbag containing clipper, which you cannot give eventual account of his whereabouts, and thereby committed an offense punishable under Section 271 of the Criminal Law of Lagos State of Nigeria, 2015. Charge dá.
Ó sì ń lọ. Charge yẹn sì ń lọ.
Charge dá. Wọ́n sì kọ́ dáadáa. Torí pé tá a bá ní lọ́ọ̀yà gidi, ní tí àwọn ọlọ́pàá ń sọ bí ni pé wọ́n ti confirm pé lóòótọ́ ìnífà invite Jamiu. Àbí?
Yes.
Gbogbo nǹkan Jamiu ni wọ́n sì bá nílé Ifá.
Bẹ́ẹ̀ni, Aláàjì.
Wọ́n wá rí Jamiu. Wọ́n sì bá nǹkan rẹ̀ níbẹ̀.
Níbẹ̀.
Wọ́n ti wá confirm ẹ̀ pé ó ti kidnap Jamiu. Kí kidnapping tó wá wọlé, kí murder tó máa wọlé, ó dìgbà tó bá present Jamiu. Tí ó bá ti wá lè present Jamiu, kidnapping di murder nìyẹn. Ẹ ti get ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Tí ó bá ṣe dẹ́ present Jamiu, bí wọ́n ṣe ní kí wọ́n máa gbé lọ sí prison yẹn, DPP Lagos State òun ló máa take over bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àbí? So DPP yẹn náà wàá sọ pé case yẹn o, magistrate ò lè gbọ́ o, kó máa lọ sí high court, because high court ni wọ́n ti dájọ́ pé kí wọ́n lọ fi Gbénga Sọfọlúwẹ̀ Sọlúwẹ̀ àti igbákejì ẹ̀, kí wọ́n lọ Sọfọlúwẹ̀, Gbénga Sọfọlúwẹ̀ àti igbákejì ẹ̀, ẹ̀wọ̀n gbére ni o, kí wọ́n pa ni o, tòró náà pààyàn o. Àbí bẹ́ẹ̀ ni ó ti wá jẹ́wọ́ pé ibi báyìí làwọn bò mọ́, ibi báyìí làwọn sin sí, nǹkan báyìí làwọn fi ṣe. So ìyẹn ni ó kù tí a máa ṣe báyìí. Ah, Èkó dẹ̀ ni. Ẹ má worry, ẹ má worry, ẹ má worry. Ṣé ẹ rí, ẹ wo, ẹ má gbọ́, ẹ má gbọ́, ẹ má gbọ́, madam, ẹ má gbọ́, ẹ má gbọ́. Ṣé ẹ rí bẹ́ẹ̀ mi ṣe máa ṣiṣẹ́ mi? Tí ọlọ́pàá kan tó bá ṣẹ̀ mí lánàá, ká ní kó parọ́ mọ́ mi gan, ká ló ṣe tí ò dáa, tí mo wá ríru charges yìí tó yẹ pé òun ló kọ́, Nítorí pé ó ṣe tí ò dáa, màá jẹ́ kó mọ̀ pé ó kọ charges ìta sẹ́rí charges tó wà lọ́wọ́ yìí, Ifá ò ní bọ́ ń bẹ̀.
Àmín.
Òdodo nìyẹn o, pẹ̀lú tó wà lọ́wọ́ yìí o, wọ́n kọ dáadáa, àbí?
Wàláì.
Wàláì, wọ́n kọ dáadáa. Ọlọ́pàá jẹ́ ń wo ọlọ́pàá tó ṣiṣẹ́ yìí.
Wàláì. You did well.
Kò sórúkọ tiẹ̀ ń bẹ̀. Ẹ IPO yẹn.
Mr. Johnson, Johnson, Mr. Johnson.
Johnson kìíní.
John Akeju.
CSP John Akeju.
John and Johnson.
John.
John Akeju.
CSP John Akeju.
Ọmọlúwàbí.
CSP John Akeju ní Pàǹtí, thank you, God bless you. Discharge, wọn ní pọ ọmọ tiẹ̀ náà pakúpa, wọn ní pa àwọn náà pakúpa. Ẹ ti wá bá wa báyìí, gbogbo ọjọ́ kóòtù báyìí á wà jọ máa lọ ni. Anytime tẹ bá ti wá ní court, ọjọ́ òní next court?
On the 22
August. On the 22nd of August, àjọ máa lọ ni. Àwọn iṣẹ́ kan wà tá a tún wá fẹ́ ṣe tá à ní sọ báyìí. Tá a bá kú òǹbí tán, àwa àti yín sọ díẹ̀ mbẹ́. Ṣùgbọ́n iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, ẹ ṣe àwárí adájọ́ yẹn náà. Kò sí tó gbogbo tẹ́ ṣe lórí ọ̀rọ̀ yìí, wọ́n sì tẹ̀ lófin dáadáa, because adájọ́ yẹn ò gba béèlè. Adájọ́ yẹn ti rí i pé case kò ṣeé ṣe kó má di murder. Ó dẹ̀ mọ̀ pé magistrate ò lè gba bail murder, ló fi ní kẹ́sà tiẹ̀ lọ já bẹ̀ yẹn náà. So that means pé ibẹ̀ yẹn ló máa wà títí tí wọ́n fi gbé wálé ẹjọ́. Ẹ wá jẹ́ sọ̀rọ̀ kan fún yín nípa ọgbà ẹ̀wọ̀n. Sẹ́ńtà bá ti jù wọ́n sọ́gbà ẹ̀wọ̀n ní Nàìjíríà, kéèyàn má jẹ́ kán pa òní, wọ́n má jẹ́ kán pa òní, nǹkan ti bàjẹ́. Àwọn gómìnà tí wọ́n ń pààyàn tí wọ́n bá fẹ́ di gómìnà, tí wọ́n mọ̀ pé ẹni yóò di wá lọ́wọ́, ẹ lọ pa, ẹni yóò di wá lọ́wọ́, ẹ lọ pa. Wọ́n wá di gómìnà tán, ẹ tí wọ́n wá mú pé ó pààyàn, ẹ wá ní fẹ́ sáyìn ìwé rẹ̀ kí wọ́n lọ pa lẹ́yìn tí adájọ́ tó ti dájọ́ pé wọ́n lọ pààyàn. Èyí ṣé ẹ wà lẹ́yìn ní bẹ̀rù Ọlọ́run? Ṣé bẹ̀rù Ọlọ́run ni ò jẹ́ ẹ sáyìn yẹn, àbẹ́ jọ́ta Ọlọ́run? Because mi mọ reason tí àwọn gómìnà Nàìjíríà ò fi sign death warrant tí wọ́n bá ń fún àwọn ẹjọ́ tí wọ́n bá dá pé wọ́n lọ pààyàn, tí wọ́n fi sign rẹ̀ mọ́, ló fi jẹ́ wípé wọ́n máa ṣe fàájì níbi tí wọ́n bá wà ní. Ṣé mọ́tàn yìí, àwọn téèyàn bá dọ́gba ẹ̀wọ̀n yóò rí i pé oríṣiríṣi, kódà wọ́n lè dáṣọ ẹgbẹ́jọ dáta wọn lọ kó fún wọn bẹ́ẹ̀.
Àná fóun náà cardigan.
Kọ́ lọ gẹ̀hún.
Gbogbo bàtà tó wọ̀.
Bẹ́ẹ̀ ṣe rí tó ní tìyẹn tó ṣe dáadáa yẹn, kò sófin tó dé lọ́gbà ẹ̀wọ̀n, nítorí pé ibẹ̀ yẹn kò ṣiṣẹ́ mọ́, kò wọnú òòrùn mọ́. Àǹfààní sì wà, wọ́n lè wá gbé cream fún. Yes, bí bá ń bóra cream bóra rẹ̀, wọ́n lè wá gbé fún. Bí bá ń lo multivitamin, wọ́n lè wá gbé fún bẹ́ẹ̀. Ó láǹfààní láti sọ pé kí wọ́n máa gbóúnjẹ tó wu òun wá bòun bẹ̀.
Ó fresh ni o.
Freedom nìkan ni ò ní ní.
Ẹ ṣeun, freedom àti lọ́mọ bọ̀ nìkan ni ò ní ní. So for that, ó lè fresh. Ẹ ti gẹ́ẹ̀ tí mo sọ bẹ́ẹ̀, ó lè fresh. Tó bá tún wá tó àwọn tó fi sọ ni mò ń sọ yẹn o.
Àgbọ̀yé sà.
Tí wọ́n bá tún wá dájọ́ fún un tán pé ókè wọ́n pààyàn, kí wọ́n lọ pa o, àwọn tí wọ́n wà desperate nígbà tó bá fẹ́ di gómìnà, because kì í sáàrẹ ní ó sign death warrant, gómìnà state yẹn ní ó sign ẹ̀.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ máa dúró àwọn tó ti dájọ́ kú fún Nàìjíríà lónìí táwọn gómìnà sign wọn ní gbogbo ẹ̀wọ̀n tí ń bẹ Nàìjíríà, wọn ò dín ní 100,000. Ẹ jẹ́ wọn kó wọn jọ, kán kó gbogbo wọn jọ tó ti pààyàn tó wà confirmed àti tó sọ lẹ́nu pé òun pààyàn ní báyìí, they will not sign. Ẹ dákun, ṣé bẹ̀rù Ọlọ́run nìyẹn? Bíbélì sọ wípé ẹni tó bá ti fi idà pààyàn, ibi idà la ó fi pa. Òfin Bíbélì fara mọ́ kí wọ́n dájọ́ kú fẹ́ni tó bá pààyàn. Òfin Alukurihan ó fara mọ́ ẹni tó bá pààyàn kí wọ́n pa á. Ẹ wá bi mí léèrè, nígbà tí confirm pé èèyàn pààyàn, tẹ́yìn gómìnà wa ní ẹ ní sáì kí wọ́n pẹ́ tó bá pààyàn, bóòlù àwọn àpààyàn ṣe ní pọ̀ sí.
Òdodo, òdodo ọ̀rọ̀.
Ẹ wá níbẹ̀rù Ọlọ́run nìyẹn. Ẹ ń encourage ìwà burúkú ni, ẹ discourage ẹ̀ náà.
Ó yẹ rí gan ni.
Because ibi tí wọ́n fi wọ́n sí tí wọ́n sá yẹn, oúnjẹ ọ̀fẹ́ wọn máa jẹ, omi ọ̀fẹ́ wọn máa mu. Nàìjíríà ni ó tún máa náwó lé wọn lórí. What stop them from doing that? Ṣé bẹ̀rù Ọlọ́run nìyẹn? Ṣé bẹ̀rù Ọlọ́run nìyẹn? Ẹ tó wò sùsùn tó pògo òdílé, ẹ tó wò sùsùn tó mú ìdùnnú ìdílé kan tó mú lọ, ẹ tó wò sùsùn tó bu ìbànújẹ́ tó dà sínú oyin àwọn ẹni ẹlẹ́ni. So you cannot sign that. But during your campaign, tẹ́ ẹ ṣe campaign, wọ́n lè rà bọn, wọ́n lè yìnbọn anyhow, wọ́n lè pa innocent torí pé ẹ fẹ́ débẹ̀. Now you are claiming fear of God. À ń bẹ ẹ̀yin gómìnà wa jákèjádò gbogbo Nàìjíríà, please, please, ẹ jẹ́ ká dá ìwà burúkú, ìwà apààyàn dúró. Ẹni tí ilé ẹjọ́ bá ti dájọ́ kí wọ́n pa, ẹ sign. Ẹ ṣe yẹn bú, ẹ sign. Let them kill them, let them go. Wọ́n ti ṣe investigation. Ẹjọ́ kí wọ́n pààyàn kì í ṣe ẹjọ́ tí wọ́n máa ń rush dá. Wọ́n ó ṣe investigation. Nígbà ọlọ́pàá bá ṣe investigation, ilé ẹjọ́ náà ó ṣe tiẹ̀, wọ́n argue, wọ́n ṣe gbogbo ẹ̀. Ẹlòmíì fúnra ẹ̀ ló tiẹ̀ tó jẹ́wọ́ pé òun ló ń pa o. Irú eléyìí nìsín, bọ́ ọlọ́pàá bá tẹ̀ dáadáa, yóò mú wọn débi ẹ̀ sí sí. Wọ́n Ramoni tọ́pa Fúsá Nílọrin, wọ́n ti dájọ́ ọkú fún un.
Bẹ́ẹ̀ni, Ńìlọrin. Bẹ́ẹ̀ni sà.
Yọmọ bí wọ́n bẹ́ẹ̀ bá lè rí fọ́tò rẹ̀ gbé hàn wá níbi tó wà ní ìsìn, ẹ mọ̀ wò pé à sẹ́ńtì ẹni wọ́n pa nìyí. Torí pé ẹlòmíì tó yẹ pé àwọn aláyé, àwọn òmìrán ayé ni wọ́n rán kọ́ lọ pààyàn. Tí wọ́n bá gbé dénú ẹ̀wọ̀n yẹn tó dájọ́ kú fún tán kankan, àwọn òmìrán yẹn ọmọ tọ́jú ẹni pé kó sàmọ̀ gbádùn. Nígbà bá wá fi wọ́n bẹ̀, ẹ mọ̀ gbọ́ o, nígbà bá wá fi wọ́n bẹ̀ tí wọ́n sáìn, ọdún kìíní, ọdún kejì, ọdún kẹta, bá pẹ́, wọ́n wá tẹ bọ́tì tẹ bọ́tì, wọ́n lè ní wọ́n convert kí wọ́n lọ pa yẹn, kí wọ́n convert ẹ̀ sí life imprisonment, yóò di lifer. Ẹ̀tọ́ ni wọ́n pa tó ti pààyàn. Nígbà bá tún pẹ́pẹ́pẹ́, wọ́n tún tẹ bọ́tì, wọ́n ní wọ́n sọ di 20 years. Nígbà bá yá, wọ́n ní wọ́n fún wọn ní amnesty.
Bẹ́ẹ̀ni.
Yóò bá padà wálé.
Yes,
Ẹ tẹ́ pàṣẹ ti lọ. So ẹ̀yin ọmọ Nàìjíríà,
Ó sọ ibi tó gbé Jamiu sí.
Kódà àwọn ẹbí Jamiu, wọ́n value òkú Jamiu ju wọ́n value òkú Jamiu, wọ́n fẹ́ mọ ibi tí ẹ bo Jamiu mọ́.
Mo ní kó bó Bàbá ti gbà kó ti pa ọmọ Nàìjíríà, ó gbà wá o.
Káwọn ọmọ ẹ̀kọ́ lórí ẹ̀.
Ó gbà ibi tó bá gbé sí 3 years old, 3 months.
3 years old, eléyìí ò ju bí 3 months lọ.
Níbo mo ti fẹ́ bẹ̀rẹ̀?
Ìkànnù ọmọ Jamiu lélẹ̀.
Ẹ ṣàánú mi.
Ìkànnù ọmọ Jamiu lélẹ̀.
Aláyé ìjọ tó ẹ lọ.
Ó fẹ́ mọ sàárè bàbá rẹ̀. Ẹ ti pa Jamiu, Jamiu ti kúrò láyé, ṣùgbọ́n wọ́n fẹ́ mọ̀ sọ pé ibi wọn bo Jamiu mọ́ rè.
Ṣàánú.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ ẹ wà ní ìgbẹ́nu ọ̀rọ̀ yìí, ẹ̀yin lọ́ọ̀yà, ẹ kàn bá wa bí Jamiu léèrè. Ẹ bá wa bí Ifá Sólùwẹ̀, Ifá Gbẹ̀ngà Sólùwẹ̀ léèrè.
Ifá Àtàzán.
Àtàzán.
Yàyà Azan.
Wọ́n nígbà àwọn pátá ọlọ́pàá tó jẹ́wọ́
Yàyà ti jẹ́wọ́, ó ti jẹ́wọ́ pé Ifá ló pa òkè lọ.
mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀. Security Haúsá tó jẹ́wọ́, fídíò rẹ̀ níbi títí ń jẹ́wọ́ wà níbí.
Bẹ́ẹ̀ni.
Ó sọ pé wọ́n pa, wọ́n gbé e lọ. Ibi tẹ́ ẹ gbé e lọ ni ẹ sọ fún wa, káwọn ẹbí rẹ̀ ó rí pé òkè ibi tán ti ẹ̀ bo Jamiu mọ́rè, káwọn ọmọ rẹ̀ lọ́jọ́ iwájú kí wọ́n mọ̀ pé bàbá àwọn sùn. Àwọn ọmọ rẹ̀ rèé o. Mélòó làwọn ọmọ rẹ̀?
Méjì, méjì.
Ọmọ méjì rèé o.
Ẹlẹ́ẹ̀kejì ni.
Àbíkán rẹ̀ rèé. Ọmọ ọdún mélòó lélẹ̀?
3 months.
Ọmọ oṣù 3, ẹ sì ti pa bàbá rẹ̀.
Àkọ́kọ́ 3 years.
Àkọ́kọ́ ọmọ ọdún 3. Ògo òdílé kan lẹ́pa yìí.
Ògo muwó gan ni.
Ògo burú, ògo Bàdágìrì ni. Gbogbo àwọn ọlọ́pàá.
Ògo muwó ni.
Ògo burú ni o.
Chairman local government Òun ló fi géètì lè chairman.
Kò sẹ́ni tí ò mọ Jamiu, oníṣẹ́ lọ́wọ́.
Baálẹ̀ mú àṣewò.
Aláàjì ó wà hardworking, ó fèsì iṣẹ́. Ẹ bá wà gbọ́dọ̀ wá wò ṣọ́ọ̀bù ẹ̀ kò ń sinmi. Tí bá tún sọ fọ́kọ mi pé sinmi, á ní pé ọjọ́ ìsinmi ń bọ̀. Àti ìṣòwò oṣù 2 mi ta kó lọ. Ọjọ́ tà ní jẹun tá a máa mú gàrí tá a máa fẹ́ mi. Àwọn aṣáájú tó yẹ kó jẹun. Ìfágbé ìgbà wá sí lọ́wọ́ iṣẹ́.
Níta bá bá bọ̀ ní ọdún 22, August 22, níta bá bá bọ̀, á fi tó yín létí update. Ṣùgbọ́n ẹ̀yin tí tá a bá rínú ẹ̀yin tó ń wò mí báyìí, Tó jẹ́ pé ọmọ ibi tí wọ́n bo Jamiu mọ́, ó mọ ibi tí wọ́n bo Jamiu mọ́. Mo fi Ọlọ́run bẹ̀ ọ́, o lè text ẹ̀ sí mi, o lè má, o lè mi ní láti mọ̀ ẹ́, o lè má yọjú. Tó bá yọjú, mi ní sọ o. Òfin iṣẹ́ mi ni pé I must not expose my source, I must not declare my source, but tó bá sì wọ̀ kó má yọjú, má yọjú. Hide number ẹ, kó o fi text message number tí mo fẹ́ sọ. Hide number ẹ, kó o text message number tí mo fẹ́ sọ.
Mo fẹ́ bẹ̀rẹ̀ o.
08121240749. Lẹ́ẹ̀kan sí, 08121240749. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ lórí ọ̀rọ̀ tàná, àwọn ẹbí, lórí ọ̀rọ̀ ti police station testing ground, àwọn ẹbí àwọn ọmọ tí wọ́n pa, ẹ débí láàárọ̀ Sunday, láàárọ̀ Monday láago 10, a fẹ́ lọ rí ọ̀gá ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ní ẹ fọkàn yín balẹ̀, Ọlọ́run ti bá a yanjú yẹn. Ẹ ṣé púpọ̀.
Ẹ ṣé gan sa. Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Pẹ́ fún wa.